Ìsìn ìrántí ọ̀hún ni ó pèsè àǹfààní fún ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tẹ́lẹ̀ náà, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, láti ṣe àkàwé ipò àti ipa ribiribi tí Ààrẹ Jimmy Carter kó nínú wíwá ìgbàsílẹ̀ rẹ̀ nígbà tó wà nínú ọgbà ẹ̀wọ̀n ní àkókò ìṣèjọba Ọ̀gágun Sani Abacha. Ààrẹ Ọbásanjọ́ ni ó ṣe àkàwé àwọn ìgbésẹ̀ àti iṣẹ́ akíkanjú èyí tí olóògbé Carter tí ó kó, léyìí tí ó sọ pé ó ní ìwà ìrẹ̀lẹ̀ àti ìgbàgbọ́ nínú Olódùmarè, èyí tí ó sọ pé àwọn méjèèjì fi ibìkan náà jọ ara. Ètò ìdágbére náà ni ó ń ṣe àǹfààní láti ṣe àkàwé àti ìtẹnumọ́ ipa aṣíwájú rere tí Ọ̀gbẹ́ni Carter tí ó ti kó, pẹ̀lú èyí tí Olóyè Ọbásanjọ́ sọ pé olóògbé Ààrẹ Carter ní ó jẹ́ àpẹẹrẹ ìwà ọmọlúàbí, èyí tí ìwà rẹ̀ tí ó kọjá ti òṣèlú, èyí tó sọ ọ́ di ọ̀rẹ́ fún gbogbo ènìyàn ní àwọn orílẹ̀-èdè gbogbo. Olóògbé Ààrẹ Carter ni ó di ìlúmọ̀ọ́ká ní gbogbo àgbáyé gẹ́gẹ́ bí ìwà aṣíwájú rẹ̀ gẹ́gẹ́ bí ààrẹ ní orílẹ̀-èdè Amẹ́ríkà, èyí tí ó jẹ́ pé lẹ́yìn tí ó fi ipò ààrẹ sílẹ̀, ó tún ṣiṣẹ́ ribiribi léyìí tí ó fi gba àmì ẹ̀yẹ èyí tí ó pọ̀ jùlọ tí a mọ̀ sí Nobel Peace Prize ní ọdún 2002. Ọlọ́run pè é sọ́dọ̀ ní ìlú Plains, Georgia ní USA ní ọjọ́ 29 oṣù kejìlá ọdún 2024 lẹ́ni 100 ọdún, léyìí tí ó jẹ́ ó sọ ọ́ di ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà àkọ́kọ́ tí yóò di 100 ọdún lókè eèpẹ̀. Lẹ́kan Àgbọ̀ndẹ̀ ló ti ń jábọ̀ ìròyìn